Ọlọ́run tí wàá gbé kínní ẹ̀ ti dà mẹ́mí ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ikú Amusa ti dùn ún. Ọlọ́run wá ní.
وإن عاقبتم
Tó bá fẹ́ gbẹ̀san Amusa yìí, gbé ọmọ gbẹ̀san o.
فعاقبوا بمثل ما عوقبتم به.
Àmọ́ má tayọ àlà nínú ẹ̀san o. Dédé tí wọ́n gbà lọ́wọ́ rẹ ní kó gbà, ọ̀kan wọn pa, ọ̀kan náà ní kó pa padà.
ولئن صبرتم.
Ọlọ́run kọ́kọ́ fìyàn pìtì rẹ̀ ipe kò bá wí, ó sì sọ pé Ọlọ́run pé tó séyàn ní tó tóbi ni òòyà olólùfẹ́ ni. Ọlọ́run kọ́kọ́ fìyàn pìtì rẹ̀ ńgbọ́dọ̀ pìtì rẹ̀ tó náà wá ní.
ولئن صبرتم
Tó bá sì wá lè ṣe sùúrù tó tiẹ̀ pẹ́ ní kankan.
لهو خير للصابرين.
Ọlọ́run ní sùúrù sì dé afẹ́ni tó bá ṣe é.
واصبر.
Ọlọ́run lè tìmọ̀ tẹ̀ fi ọ ṣe lọ ṣe sùúrù ànábì.
واصبر.
Ọlọ́run ní ṣe sùúrù.
وما صبرك إلا بالله.
Ṣe máa fi ó ṣe fèmí Ọlọ́run ní kì í ṣe pé kó amúṣó dùn ọ́.
ولا تحزن عليهم.
Ọlọ́run ní má banújẹ́ lè tó amúṣà tó kú ni.
ولا تك في ضيق مما يمكرون.
Ọlọ́run sọ fún ànábì wọn ní sọ fún bàbá wa Amsa àti bàbá wa Mustapha. Ọlọ́run nílẹ̀ ànábì Amsa ti kú, olùfẹ́ rẹ ni a máa ti ń sọ fún ọ ní pé Ẹ lọ ṣe sùúrù, ẹgbà fọlọ́run tẹ́ mara.
واصبر. واصبر.
Má mara fọlọ́run ọba.
واصبر.
Rọ́jú ntọ́lọ́ ń gbà lọ́wọ́ yìí tó tóbi jù.
واصبر.
Faradà fọlọ́run ọba.
واصبر.
Márààrò kàjù lérí ẹ̀.
واصبر.
Márò wà rẹ̀ tọ́ dáa.
واصبر.
Márò àṣírí rẹ̀ tí ń bò.
واصبر.
Márò bó ṣe jásọ bóra fún ọ pé níbo ní tuntun irú rẹ̀ wá sí bí ní ṣe sùúrù fọlọ́run.
وما صبرك إلا بالله.
Fún ànábì náà, Ọlọ́run ní sùúrù tí mo ní o ṣe ṣe fèmí Ọlọ́run bá ní gbé mọ́ra torí mi.
ولا تحزن عليهم.
Má banújẹ́, má wò pé wọ́n yọ̀ mí, àwọn èèyàn pọ̀ tán lẹ́yìn mi. Ọmọ wo eléyìí ni má wòjọ́ tẹ́ ẹ ti ń bá a bọ̀. Ó ní látàsán àlẹ́ yìí, Ọlọ́run ní má banújẹ́ o.
ولا تك في ضيق مما يمكرون.
Ọlọ́run ní má jẹ́ mi yóò fún pínpín tọ̀ wá nílé kọ́ntínú mà má jẹ́ kókó di méjì. Òfò àwọn ọmọ yóò gbọdọ̀ di méjì. Òun ti lọ, gbogbo ẹrù ó ti gbé sórí rẹ. Ìjọ tí wọn náà bá kó ń bẹ̀ ni wọ́n tó mọ̀ fáyà dọ́mọ òrukàn lọ mọ́kàn ọkàn lèèyàn mú ẹgbára lọ́lọ́wọ́ ọba kọ́ ọ máa ṣàdúrà kẹ́ ẹ̀ máa ṣe sàárà. Ọlọ́run ní má jẹ́ mi yóò fún un pin bẹ́ẹ̀ ni bá ti fún un pin òní lè tẹ̀síwájú mọ́.
إن الله مع الذين اتقوا والذين هم محسنون.
Ọlọ́run ní ọlọ́run ó lè mi Ọlọ́run.
مع الذين اتقوا.
Ẹni tó bá bẹ̀rẹ̀ mi Ọlọ́run, èmi ń bẹ pẹ̀lú ẹ̀.
والذين هم محسنون.
Gbogbo ẹni tí bá ṣe dáadáa, ọkàn mú wá ládẹ́wò ni.
Allah.
Ilé ayé, Ọlọ́run ti ya fọ́tò ẹ̀ bíi mọ́tò ni. Kò mí ní pẹ́ni tó wọkọ̀, tó kọ́kọ́ wọkọ̀ ní ọkọ̀ bọ́lẹ̀. Irọ́ ìwọ lọ kọ́kọ́ wọ, òun sì ń bá bọ̀ látàgége kó lòdì gbé látòsòdì, ẹnìkan sì wọlé lójú ẹlẹgbàá ń bẹ̀ o. Nígbà tó bá fi dé màsà ẹdú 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 yọ bọ́ọ̀lẹ̀ ni.
Allah.
Pásítọ̀ tiẹ̀ bá ti tó wá bọ́ọ̀lẹ̀ ni. Àwa pàdé láyé ni, òǹkàlùkù wá lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ọmọdé ọkọ àtaya ẹ pàdé ni, ẹ̀yin méjèèjì pàdé, àwọn ọmọdé báyìí ni. Ta ní ọ̀kọ̀ọ̀kọ̀ lọ́nu yín? Kò sẹ́ni ọmọ akàmà bẹ́ẹ̀ náà ni.
Allahu akbar.
Básìkò kálukú bá ti tó yọ lọ. Yíya kólólùfẹ́ yáyàn kìí ṣe nǹkan tó yí sí yí fún ẹ̀mí ọgbẹ́ nínú ọkàn ni. Àmọ́ nítorí pé a kú àkùrán bẹ̀ tí a mọ̀ pé ikú ń bẹ, ó ní al-istidad palẹ̀ má fúkú.
ليوم الرحيل.
Má tẹ̀ra lẹ́ o, bá a ṣe ń wáyé nǹkan lórí o. Àlùkìyámà gbóná jẹjẹjẹjẹjẹjẹjẹjẹ, ó gbóná gan, nítorí gbogbo ń tà ń ṣe tọ́lá wọ̀ yẹ̀ wá lọ́wọ́ ẹ̀wò ibi tó ti gbóni wá nù.
Allah.
Ẹ máa ń ṣe ẹ bọ̀ wá bá mi. Ìwé yìí sì ti wà lẹ̀, fáìlì ti wà lẹ̀, o lè dọ́ọ̀jì kankan. Ayé ló ti lè dànkan rúmọ́lọ̀ lọ́wọ́, o lè dá rúmọ́lọ̀ lọ́wọ́ tó bá dàbí kíá mọ́. Gbogbo ẹ̀ ni wọ́n ti kọ sínú ìwé rẹ̀. Torí ẹnì kọ̀ọ̀kan bó ti jòkó yìí tí wọ́n jòkó tèmi wà tèmi yìí, Ọlọ́run lẹ́nì kọ̀ọ̀kan yín ni mo ti lẹ kí ni.
وكل إنسان ألزمناه طائره في عنقه.
Ọ̀kálùkù ni wọ́n ti lẹ̀ mọ́ lọ́rùn.
ونخرج له يوم
Nígbà tó wọ́n sẹ́ni tí wọ́n wá fún ọ ní kílẹ̀ ń pè é memory card àbí wọ́n á fi kọ́ ọlọ́run báyìí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ti fi kọ́ ẹnì kọ̀ọ̀kan wa lọ́rùn bá ti jòkó yìí. Tiẹ̀ wà lọ́rùn rẹ̀, tèmi náà wà lọ́rùn mi. Gbogbo ń tà wá ń ṣe níṣẹ́ Èyí tẹ́nì kò sí ń bẹ̀ tí wọ́n rọ̀ pé èèyàn ò sí ń bẹ̀ wù. Èèyàn wà ń bẹ̀ wò kàn rí ni. Ọlọ́run níbi ẹsẹ̀ ìwọ́ pọ̀ tó, Ọlọ́run tẹ́ bá jẹ́ ẹyọ kan, ìwọ nìkan lọ dá wà. Ọlọ́run lè
ثلاثة إلا هو رابعهم.
Ọlọ́run wá pín ọjọ́ ẹyọ kan ni, ọjọ́ méjì ni, ọjọ́ mẹ́ta ni. Ọlọ́run níbẹ̀ bá ṣe lè kẹ́ ẹ wà.
ألم تر أن الله يعلم ما في السماوات وما في الأرض.
Àmọ́ pé mi Ọlọ́run ọba mọ ọmọ tí ń bẹ nínú sánmà àtilẹ̀.
ما يكون من نجوى ثلاثة إلا هو رابعهم.
Ọlọ́run tẹ́ bá jẹ́ mẹ́ta, èmi Ọlọ́run lẹ́lẹ̀ kẹrin.
ولا خمسة إلا هو سادسهم.
Tẹ́ bá jẹ́ márùn-ún lẹ pé tẹ́ ń ṣe màrán sùúrù, èmi Ọlọ́run ọba lẹ́nì karùn-ún yín.
ولا أدنى من ذلك.
Èmi Ọlọ́run ọba lẹ́nì kẹfà yín tẹ́ bá jẹ́ márùn-ún.
ولا أدنى من ذلك.
Ọlọ́run wá sọ̀rọ̀ mẹ́ta, Ọlọ́run sọ̀rọ̀ márùn-ún, kìí ṣe mẹ́ta àti márùn-ún ló ń ká pín sí. Adínà mi sàlíkà kọ̀dá pẹ̀lú ọ̀kan, tẹ́ bá jẹ́ ọ̀kan, ń jẹ́ kí mo jẹ́ méjì yín.
أدنى من ذلك.
Tó bá kéré jù bẹ́ẹ̀ lọ, òǹkẹ́ ọ̀kan nu, Ọlọ́run mo wà pẹ̀lú yín.
ولا أكثر إلا هو معهم أينما كانوا.
Lẹ́yìn márùn-ún yẹn mẹ́wàá wà, lẹ́yìn mẹ́fà méje wà, Ọlọ́run bẹ́ẹ̀ tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, èmi Ọlọ́run wà pẹ̀lú yín. Kò sí bó ṣe wọ Ọlọ́run wà orí gbogbo tó ṣe yìí, bó ṣe wá ń ṣe Ọlọ́run rẹ̀ máa kọ́ lẹ̀, ẹ máa kọ́ sínú tí ń bẹ lẹ́rù rẹ̀ wò tó bá di jọ́ gbé dàrí kíámà.
ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا.
Ọlọ́run ní ẹ yọ síta, yọ tí ń bẹ lọ́rùn ẹ jáde fúnra rẹ ní kó ọmọ wa kan tí ń bẹ nínú rẹ.
اقرأ كتابك.
Ikra, ikra, ikra kitabaka. Ìwọ náà ni ọmọ kàwé rẹ fúnra rẹ. Gbogbo tó fi ẹja ayé ṣe ń dáadáa, ọba ń bẹ. Èyí tó ṣe tí ọ̀dà, ọba ń bẹ. Tèèyàn tó ọba jẹ́, ọba ń bẹ. Ẹni tó jì lẹ́yìn ẹsẹ̀, ọba ń bẹ. Ẹni tó kóbá, ọba ń bẹ. Bẹ́ẹ̀ lẹni ó ṣeré fún.
اقرأ كتابك.
Wọ́n ní fúnra rẹ ni ọmọ kà á.
كفى بنفسك اليوم عليك حسيبا.
Ọlọ́run ní tó ọba ti bá bẹ̀ lónìí jẹ́ kó tó ọ.
من اهتدى فإنما يهتدي
Ìtọ́ ọba ti bá nínú ìwé mi lónìí jẹ́ kó tó ọ. Istidad.
ليوم الرحيل.
Kéèyàn palẹ̀ mọ́ fọ́jọ́ tí ó kò láyé yín dé lógìgì ni o. Kìí sì bá yẹn dámọ̀ràn. Àkọọ́lẹ̀ ní pọ́rẹ̀ ló kú, àìmọ́ ẹni tí ọ̀rẹ́ tó kú. Ọba ti dásìkò yọkàn mú náà ní ṣé bó ń sùn yójúmọ́ lọ́lọ́run pa wá, nǹkan jí wa padà ni.
إن الله
Ọlọ́run ní ẹ wòye ni ọ́ ní èmi Ọlọ́run ọba.
يتوفى الأنفس حين موتها.
Bẹ́ẹ̀ bá ti sùn lálẹ́ wọn, Ọlọ́run mo ti pa yín.
الله يتوفى الأنفس حين موتها.
Ó lèmi Ọlọ́run. Èmi Ọlọ́run ti pẹ́ nìkọ̀ọ̀kan yín tẹ́ bá ti sùn lálẹ́, gbogbo ohun tí ń ṣiṣẹ́ ò ní ṣiṣẹ́ mọ́, ọwọ́ ò ní ṣiṣẹ́ mọ́, imú ò ní ṣiṣẹ́ mọ́, ojú ò ní ṣiṣẹ́ mọ́, ẹnu ò ní ṣiṣẹ́ mọ́.
يتوفى الأنفس حين موتها.
Ọlọ́run bàbá ti sùn ó ti kú.
والتي لم تمت في منامها.
Bọ́bá ti wá kú báwọn, èyí Ọlọ́run bá fẹ́ kó jí ní òjì. Bómi bá ti sùn lọ́lọ́run ló tọ́ ẹ má lè jí ayé mọ́. Ẹgbẹ́ bẹ́ẹ̀. Èyí tó bá tí ó jí sáyé lọ́lọ́run wà ránṣẹ́ sí pé tí ọjọ́ tí ò tí ì tó, yojúmọ́ là ń kú.
فيمسك
Ọlọ́run sì yàn sọ fún wa pé ẹ máa palẹ̀ máa pé ikú ń bẹ o. Ẹni bá ti wá palẹ̀ máa pé ikú ń bẹ, èyí tó dáa jù fún ọ ni pé ṣiṣẹ́ rẹ. Jẹ́ kí iṣẹ́ rẹ ọ̀pọ̀ nu tó ṣe o. Nítorí tó bá dé kò sáfìjáde mọ́ o. Ẹ dákun ẹ dúró dè mí. Nígbà tí plane fẹ́ lọ, ó ti gba boarding pass, ó jókòó títí títí, àwa wọnú plane, á ní dákun mo ti gbàgbé ẹrù mi, èyí ò dìgbà mi.
Allah.
Á take off ni. Bẹ́ẹ̀ ni tí kú yẹn bá ti dé.
والموت يأتي بغتة.
Yọkà jáwọ́ yọ jáwọ́ bọ̀ náà ni ìwọ́tọ̀ wàá mọ̀gbà tí ó dé, ọmọgbà tí kò fẹ́ dé náà. Wàlájà nísìnyí, ó lò 58 years bíi tí mo rí náà kọ́lẹ̀. 58 years láyé ọ̀dọ́ ni. Ọ̀dọ́ ni 58 years, kí ló máa 58 years wọ́n ládìkẹ́ àmọ́. Ń bẹ̀rẹ̀ nu sẹ́, tó bá fẹ́ mọ bí kò ọ̀dọ́ ṣe rí, wọ́n náà lọ wo igi tẹ̀sán wà lórí rẹ̀ tó dúdú tí ọ̀pọ̀n lẹ́ òkò bá. Ó rí pé tó bá bọ́lẹ̀ yóò máa soje ní sunkúnnù.
Allahu Akbar.
Kódà bí èyí tó ti pọ́n tó ti rẹ̀, kódà bí wọn já ìfú rẹ̀ ní ọ̀ràrà jábọ́.
Fún rẹ̀ ní ọ̀rọ̀ ara jábọ́ bẹ́ẹ̀ tí èyí tó lọ lógìgì, ẹni kú ní 60, gbogbo ó fi gbogbo ọjọ́ ayé ṣiṣẹ́ ni.
Allahu Akbar.
Kò tẹ́sì kankan tó fi lọ. Ó fi gbogbo ọjọ́ ayé ó fi ṣe wàhálà. Àsìkò tí ó dàbí pọ́ fẹ́ máa wò pé òkè, mo fẹ́ máa rójú tu tí mo wáyé mi wá ṣe. Àwọn ọmọ bẹ̀rẹ̀ sí ní máa nàró, a máa pèsè àwọn ọmọ, èyí tí ó fún lọ́kọ, èyí tí ó fún tí ó gbéyàwó fún, èyí tí ó ṣe gbá, yóò á pèsè wọn, tí ó máa mọ́nítọ̀ wọn, tí ó á pèsè wọn, tóun náà máa gbogbo iṣẹ́ rẹ̀ tó ṣe, wàhálà rẹ̀ tó ṣe, bísíǹsì rẹ̀ tó ṣe, tọ́nà ń bá lórí díẹ̀ fi múlẹ̀. Àsìkò tẹ́lẹ̀ yẹn ọmọdé tó ní alhamdulilayi, yémi náà wá jòkó kí n máa gbádùn ayé mi báyìí. Gbogbo àárín òun pẹ̀lú ọkọ rẹ̀ bí wọ́n ṣe ṣọ́gbù àsìkò tí wọ́n wà ní ìyàwó àsinmi, Ọlọ́run máa bọ̀.
La ilaha illallah.
Ó ti tó sóbi ọba adéhùn náà, ó ti tó.
La ilaha illallah.
Ọ gbọ́dọ̀ wá palẹ̀ mọ́ torí ẹ̀mí yìí nìkan nìkan tẹ́lẹ̀. Àfọ́ ọ̀jọ̀gbọ́n olórin òun ti sọ̀rìn àjò ẹ̀mí bùnà àṣírí.
وابن عشر من السنين غلام.
Sọ̀rìn àjò ẹ̀mí fún wa. Ọmọ ọdún 10 wọ́n lè máa pádọ̀ rẹ.
رفعت النزير الأقلام.
Ọba ọlọ́mọ ọdún 10 wọ́n pádọ̀ rẹ pé kọ́mọ kankan ẹ sáfilẹ̀ náà.
وابن 20.
Bọ́ bá fọdún 10 kún tọdọ ọmọ 20 ọdún.
للسبا وتصابها.
Àwọn ní tínéjà náà sì ni ọ̀dọ́ sì wà lára ẹ̀ náà.
ليس يزني عن هواه ملام.
Tọ́ba wá ti dọmọ sàlàsí náà tọ́dọ̀ ọmọ 30 ọdún láyé.
وثلاثون قوة وشباب.
Tọ́ba ti dọmọ 30 ọdún láyé, kùwátùn agbára ti dé.
وشباب.
Ọ̀dọ́ tán. Ọ̀dọ́ rẹ ti tán.
وهيام ولوعة وغرام.
Ìdàndá ló kùnú ayé rẹ, ọ̀dọ́ rẹ ti lọ, ọ̀dọ́ ti tán o. Tọ́jú ọmọ 30 ọdún tó nígbà náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́, ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àsìkò tá ànábì yìí sá lọ́nu. Ọdún 3 péré ló kù tó fi kú mbẹ́, ọ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
وإذا زاد بعد ذلك عشرا.
Ọdún kọ́nà wa lọ sí ọwọ́ afọdún 10 kún ọ̀dọ̀ ọmọ 40 years láyé.
فكمال وسدة وتمام.
Kàmáàlì oníkòsí tó kù mọ́, ó ti tó, ó ti pé léèyàn.
وابن 50.
Tó bá nílẹ̀ wà fi kún tọ́dọ̀ ọmọ 50 years láyé.
Mara
Dọ́kítà ajá ń celebrate gbọ́dọ̀ ọmọ 50 years láyé.
مر عنه سباه.
Wọ́n rọ̀ á lè hó.
سباه.
Ọ̀dọ́ ẹ̀ ti lọ, ọ̀dọ́ ti lọ yẹ́nyá, ọlọ́jọ́ alẹ́ ti kanlẹ̀kùn látọmọ 50 years.
فيراه كأنه أعلى.
Gbogbo tó lò sẹ́yìn látọmọ ọdún 10, 30 ọdún, 30 ọdún, 40 years yóò wá dàbí àlá.
وابن 60 صيرته الليالي.
Ọlásìkò tálẹ́ dé lọ́lọ́ yìí ìbùnú sìtì náà.
صيرته الليالي.
Years láyé.
صيرته الليالي.
Alẹ́ ti ya fọ́tò ara ẹ̀ fọ́ ọ.
أدبا للمنون وهي سيام.
Ọmọ 60 years ní kú tí ń wọ ká ọwọ́ rẹ̀ ọ̀kàn tí bọ́ ni. Tó bá ti di ọmọ 60 years, ó ní kú tí ń ta fàmọ́.
وابن 70.
Yóò máa ta fàmọ́ ni. Tó bá ti dé stage yẹn, ó ń kálukú ọmọ gbé báàgì dání ní ògùn ló kún bẹ́ẹ̀.
Allah.
Yóò rí nǹkan kan gbé dání.
أدبا
Yóò gbá pàtẹ́sà dání, yóò gbé ṣúgà dání.
أدبا للمنون.
Bí yóò gbé ṣúgà dání, yóò gbé kọlọ́sọ̀rọ̀ dání.
أدبا للمنون.
Yóò gbé kọlọ́sọ̀rọ̀ dání, yóò gbá àwọn ẹ̀sẹ̀ dání, yóò gbé kankan dání tí ó máa nọ́ọ̀sì tó bá ti dọ̀mọ́ 60 years.
أدبا للمنون وهي سيام.
Ọ̀fà tó ti ń ta lójoojúmọ́, ìwọ ní wákà kọ̀ọ̀kà tí ìbọn ni o.
وابن 70.
Ọdún tó bá fi 10 kún tó ọdọ ọmọ 70 years láyé.
لا تسألني عنه.
Ọdún bá ti ní ọmọ 70 years.
وابن 70 ما عليه كلام.
Ọlọ́mọ 70 years kò tiẹ̀ sọ̀rọ̀ lérí ẹ̀, òun ti gba bọ́dì pàṣẹ, ìkà ń dúró de plane kó dé ni.
وإذا
Dúró de plane kó dé. Ọba jẹ́ wọn 70 years, ó ló ń kí wọ́n dúró.
ما عليه كلام.
Nítorí tá ànábì wínú, ànábì láwọn àjọ mi, wọ́n máa sẹ̀mí.
بين 60 و70.
Láàrin 60 sí 70 years ni wọ́n máa sẹ̀mí. Èyí tó bá ṣèṣì tẹ̀síwájú, ó rà àánú gbà ní. Ó tó bá di ọmọ 70 years, má bí ọmọ 70 years, ọmọ 70 years ó ti lo tó tó.
وإذا عشرا.
Ó tó bá rí 10 kún tó bá dọ̀mọ 80 years láyé.
بلغ الغاية التي لا ترى.
Ó lọ ti débi tó rò kó dé láyé ò bàlágàlìgá ìyàtà láti.
التي لا ترام.
Ó ti débi tó rò kó dé láyé.
وابن 90.
Tó bá rí 10 kún tó bá dọ̀mọ 90 years láyé.
عاش ما قد كفاه.
Ó ti lo tó tó ọ bẹ́ẹ̀. Àásà máa kọjá.
قد كفاه.
Tó bá ti dègbà ní a bá ti wọlé òun náà ló bí wọn. Tó bá ní bàbá yóò ní hìn. Èmi ni wọ́ta ní mẹ́mórì ti lọ.
وتركته وساوس وسقام.
Mẹ́mórì ti lọ yóò lé mi láwa ọmọ ìwónú ìwónú wa bàbá ẹ̀ wá máa
La ilaha.
ó ní ọmọ 90 years tó kù tí ọmọ ṣe kò yé e mọ́. What's come? Àìsàn omi ò ní lọ, àlàáfíà sì ti lọ. Omi ò ní lọ, ohun ti lọ. Omi ò ní lọ, mẹ́mórì ti lọ. Tọ́wọ́ 90 years ó ń tọ́ bá rí 10 kún.
وإذا زاد بعد ذلك عشرا.
Bá wá rí 10 tó wá rí kún.
فهو حي كميت والسلام.
Ó ló kú ni ọ́ o, nǹkan rìn ni.
كميت حي
Òkú ti bẹ láàrin alàyè ni ọ́, háyù kàmáyìtì.
والسلام.
Wàsálàmù ìwé wọ́n ti wéèfù sáyé kọ̀ọ̀kan tí ìlọ nítorí kò sí nǹkan kan tí ń jádùn ayé tó gbádùn mọ́. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ràn fún kò lè jẹ́ mọ́, kò sẹ́yìn tí ì jẹ́ mọ́. Bẹ́ẹ̀ fún lásán yóò máa yẹ lọ́rùn rẹ̀ ni. Bómi wà lẹ́gbẹ̀ẹ́ kò dá màmá.
وهو حي كميت والسلام.
Ẹran tán nígbà ìmàlú ilé ayé pín sínú.
Allah.
Ayé jù bẹ́ẹ̀ náà lọ, ayé tó wà máyà kankan kankan nígbà tó ní kó bẹ́ẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ, àdìgá máa retí rẹ. Iṣẹ́ rẹ ni kò fi já o. Sọ arídíkù ṣe tó ń kí tó sọ̀kalẹ̀ kí tó jukú lọ wá wà. Kí ló jukú lọ? Ìgbédìde.
Allah.
Tọ́lọ́ ó gbé àdìdẹ bá jọ́ gbé dàkí àmà. Tó a gbé abá ti kú wọn á lọ sinmi ní kìbádà.
ولو أنا إذا متنا تركنا.
Tó bá jẹ́ àti pé a bá kú bí ẹ ṣe kú bí ẹ̀wà yìí ṣe kú yìí ní ìṣe pé Ọlọ́run ti ẹ̀ ṣeun à kì í ṣeun. Torí kí náà tó akún wọ́n yìí nùnú sàárè ni.
لكان الموت راحة كل حي.
Ó ní wọ́n bá jẹ́ sinmi fún gbogbo wa àmọ́.
ولو أنا إذا متنا بعثنا.
Àfà ikú o buisna bọ́ bá ti kú ìjọ tó le jù fókù ìjọ àkọ́kọ́ tí ó fi hàn nílẹ̀ nù sàárè ni.
ولو أنا
Farabalẹ̀. Ìjọ àkọ́kọ́ tó fẹ́ fi hàn lélẹ̀ nínú sàárè yóò wò pé mo lòún já sí. Nítorí gbogbo ẹ̀ ṣe pẹ́sidẹ̀ wù tẹ́ ẹ̀ sunkún bíbá tẹ́ ẹ̀ ṣe gbogbo rẹ̀ ẹ̀ ń wẹ̀ kọ̀mọ́ bí ọ wà ẹ wé lásọ ẹ ṣe gbogbo ẹ̀ ṣé ẹ bá gbé inú kòtò báyìí tẹ́ da ìpẹ̀ bó yóò jí. Ọlọ́run ẹ̀ mọ̀láka ẹ̀dí alọ́rọ̀ ibi ayò tí lẹ́nu yọ máa wù wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn ní Bọ́lájí Bọ́lájí kúrà kúrà yóò gbé kọ̀dá o. Yóò ní kọ̀dá o. Tọ́ba tó ń tán á tún pé láre kọ́ á ní láre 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 kọ̀dá o. Bíọ́lá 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 tó ráà tó wà lérí ẹ̀mí ẹ̀ tó fi dákẹ́ nù.
Allah.
Kọ̀dáhùn yóò bá tó ẹ̀yìn ọ̀gbọ́nù dádì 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 kọ̀dáhùn yóò tó wọ àwọn ẹ̀gbẹ́ yóò àwọn àbúrò ẹ̀ Gani Gani kọ̀dáhùn yóò wọ àwọn ọ̀rẹ́ tó láìkì jù wọn ò ní dáhùn.
La ilaha illallah.
Yóò máa wá wà rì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  ara rẹ̀ ọmọ wa gbọ́n nínú sáré amàláìka máa dúró yìí wọ́n máa dà béèrè bó.
Ọ̀rọ̀ bùkà.
Stand màrọ̀ bùkà ta lọ́wọ́ ẹ.
Fọ́dì núgà.
Ẹ̀sìn rẹ kí lẹ́sìn rẹ tó bá kò láyé.
Wàá máa kìbù látúkì.
Níbo lọ dájú kọ?
Wàá máa nàbí yúkì.
Padà nẹ́bì rẹ.
Wọ́n ní àṣìhábùkì.
Àwọn wọlé àwọn ọmọ ìyá rẹ gbà tó ń bẹ láyé. Bí wọ́n bá bí ọkí lọ́dà ọ̀hún.
Allah.
Yóò lè búté èrò ni èbúté èrò kọ́ o. Eré ìtàjẹ láyé nìyí mu sórí gbogbo ń tá bísìtì láyé mu Ìdógún, ìdọ̀gbọ̀n, ìkọ́lé, ìra mọ́tò, gbogbo ìta fi ẹ̀ta ìṣe ara wa yẹn, wọ́n ra báàgì kan, lìsítọ́ ni, kinní kan ni, ilé kan ni, yẹ̀yẹ́ ni, ọkùnrin bọ́ dérú sàárè. Ètí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ ńtọ́lọ̀ ń lọ láyé lọ sí ni tó torí ẹ̀ tẹ́ ọ igbá téèyàn àtàlìyànú yín ìtorí nǹkan kan dá yín o.
وما خلقت الجن والإنس إلا ليعبدون.
Torí Ọlọ́run, torí ẹ̀sìn ni mo fi dá yín o. Ẹ̀sìn yín wọ́n Ọlọ́run ọba rẹ̀ wọn ni wọ́n kọ́ béèrè lọ́wọ́ rẹ̀ nígbà ọba dénú sàárè. Ikú sì ní kankan ìtọ́ fi máa kú lójú oorun, ìtọ́ bá gbé sẹ́mi sùn lọ́mọ̀ọ́rán tó bá sùn.
Allah.
Nígbà wọn máa ń béèrè pé ta Ọlọ́run ọba rẹ̀ tó nílé bì mí torí tí ń bẹ lẹ́mìí rẹ̀ nù, ibi ò bìlọ́ǹgì sí.
Ọ̀nà bí yókì.
Ibi ò bìlọ́ǹgì sí tọ́lọ́run ọ̀dàgbà nínú ọkàn rẹ̀. Ọlọ́run yẹn ni kẹ́ fi sórí ẹ̀mí o, torí ọjọ́ béèrè ta lọ́lọ́run Ọlọ́run mi ní.
Ọ̀nà bí yókì.
Ànábì mi àná Muhammad ni.
Mákìbù látúkì.
Ibi tí ìdarí kọ Káàbà ni. Àwọn ọmọ ìyá mi làwọn mú mi ní àárín wọn ni mo wà tí mo fi kú ò. Wọ́n wá béèrè irun rẹ̀, wọ́n béèrè àwẹ̀ rẹ̀, wọ́n béèrè sàká rẹ̀, wọ́n béèrè ájì rẹ̀. Ibi ẹ̀sìn nu tó bá pàṣẹ ibi ẹ̀sìn ọ̀ kú, báwo ló ṣe báwọn ẹ̀dọ́ Ọlọ́run ọba lò?
Allah.
Báwo ló ṣe ṣe pẹ̀lú àwọn ẹ̀dọ́ Ọlọ́run? Báwo ló ṣe máléjì wọn? Báwo ló ṣe ṣe pẹ̀lú ọkọ rẹ̀? Wọ́n bí wọ́n sì fáìlì fún àríwọ̀ pẹ̀lú ọkọ rẹ̀, báwo ló ṣe ṣe bẹ́ẹ̀? Bí wọ́n bá bí ọ ibi, báwo ló ṣe pẹ̀lú ọkọ rẹ̀? Ìwọ náà dájú ọ̀nà ẹ̀mí ara rẹ̀ pé sọ́mọ náà ni ọ ní àbọ̀mọ̀ àlùjẹ́ náà.
Allah.
Kí màláíkà tó béèrè, ọ yóò kú bí ọba ti ẹ̀kú pẹ́pẹ́pẹ́. Bí wọ́n bá bí ìwọ náà ọkùnrin pé báwo ló ṣe ṣe pẹ̀lú ìyàwó rẹ̀, dájú ara rẹ̀. Wọ́n bí ọ, wọ́n wá bí ọ pẹ̀lú àwọn ará ilé rẹ̀, báwo ló ṣe ṣe pẹ̀lú wọn sí? Báwo ló ṣe ṣe pẹ̀lú ẹbí rẹ̀ sí? Lànàbì fi sọ yí pé tó wá di jọ́ gbẹ̀ndẹ̀ àríkíámà, ìjọ tí ń ṣe ìdánwò fún àwọn sàábà yí pé ta ni olòṣìjọ́ òun?
أتدرون من المفلس من أمتي؟
Olólòsìjọ́ òun. Àwọn wá ń sọ fún ànábì wọn lólòsìjọ́ rẹ̀ lẹ́ni tí ò ní.
قالوا من لا درهم له ولا متاع.
Ẹni tí ò ní kankan, àwọn kà kópa ẹni tí ò lówó ni. Ànábì rẹ̀ gbá o.
المفلس من أمتي
Olòṣìjọ́ òun lòún fẹ́ ṣàlàyé fún yín yìí, ẹni tó déjọ́ gbẹ̀ndẹ̀ àríkíámà.
بصلاتي وصيامي وزكاتي.
Ìrun pé, àwẹ̀ pé, sàká pé, ájì pé, gbogbo ohun téèyàn ṣe ó ti pé. Ó wá kó dọ́dọ̀ Ọlọ́run ọba, ó wá kù síbi ìwà.
ويأتي قد شتم هذا.
Wọ́n wá ń túnṣe ọwọ́ rẹ̀ wò, wọ́n ti rí pé kọ́dí sàtámà.
هذا.
Ọ̀fẹ́nu fa eléyìí alọ́nà tí ọ̀dà, ọ sàtámà rẹ̀, ọba tiẹ̀ jẹ́.
وقذف هذا.
Ó purọ́ mẹ́lẹ́yìí lọ́nà tí ọ̀tọ̀.
وأكل مال هذا.
Owó ló ń bẹ lọ́rùn ẹ̀, oníta ní òbí mi.
وسفك دم هذا.
Ẹ̀jẹ̀ tí ọ̀tọ̀ dẹ̀jẹ̀ rẹ̀ lẹ̀ nítorí pé wọ́n ládéhùn lérí kankan ẹwé sí ẹ̀.
وضرب هذا.
Ó fìyà jẹ ẹni tí ọ̀lẹ́tọ̀ síyà, ó ṣe gbogbo ẹ̀ jákujàku láyé, ó wá dé àlìkìyámà.
ويؤتى هذا من حسناته.
Nígbà tó wá dé àlìkìyámà, gbogbo ẹnìkọ̀ọ̀kan wá dúó. Ẹni tó gbowó rẹ̀ láyé ó dúó, ẹni ó purọ́ mọ́ ó dúó, ẹni ó fẹnu bà tiẹ̀ jẹ́ ó dúó, ẹni tó lù lọ́nà tí ọ̀dọ́ ó dúó, ẹni tó gbẹ̀mí ẹ̀ lógìgì ó dúó. Ó ń kálukú ọmọ aṣọ fọlọ́hún, òun ló pa mí o, òun ló kó bá mi o, òun ló purọ́ mọ́ mi o, òun ló bà tèmi jẹ́ o. Ìtọ́ akun bẹ́ẹ̀ ó lòkè kí ẹ fẹ́ wọn làwọn fẹ́ san. Ọlọ́run ní ẹmú rẹ̀.
ويؤتى من حسناته.
Ẹmúrun rẹ̀, ẹ fi san tẹ́ni.
هذا من حسناته.
Ẹ má wẹ̀ rẹ̀, ẹ fi san tẹ́ni yìí. Ẹ mú sàká rẹ̀, ẹ fi san tẹ́ni yìí. Ẹ má yìí rẹ̀, ẹ fi san tẹ́ni yìí. Ọlọ́run gbà tẹ́.
فإن فنيت حسناته قبل أن يقضى ما عليه.
Gbogbo dáadáa tó kó dáàlì kí á mọ̀ bá tán.
أخذ من خطاياهم.
Ọwọ́ akúkú wo di àìdá tí wọ́n rú tiẹ̀.
فطرحت عليه.
Yọ̀wá dọ̀mọ̀nà iṣẹ́ ọwọ́ rẹ̀ ló kó bá. Ọjọ́ kan yìí ni lágbọ́dọ̀ palẹ̀ mọ́ fún bí kú ṣe tóní. Ìjọ tọ́lọ́run ó gbé òǹkálùkù wa dìde tí ó béèrè kí la gbáyé ṣe, yóò béèrè tàlájà o.
وتسأل بعد.
Àmọ́ bí bá ń béèrè ńjọ́ náà, Ọlọ́run ṣàánú alájà lọ́nà méjì. Ẹ̀ka ẹnìkan ò ní kàkà kọ́ sọ pé ọmọ àdìjánà lágbájá, Ọlọ́run nìkan ló nìyí.
Allah.
Ẹnìkan ò ní kápá kọ́ sọ yí pé foríjì ọ̀ àti foríjì ò sí lọ́wọ́ èèyàn. Ọlọ́run là foríjì wà, Ọlọ́run ní foríjì yàn. Ọ sọ ni pé Ọlọ́run ọba mi yááfì rẹ̀, àmọ́ pé màá foríjì ọ̀, ìwíkúwìí ni. Àmọ́ ìṣẹ̀lẹ̀ á máa fún yẹn lára.
Ọ̀rọ̀ nǹkan ọ̀rọ̀ ti gbẹ̀mí alájà kó tó dínú Ramadan. Àmọ́ wọn wá gbẹ̀mí ẹ̀ sínú oṣù tọ́lọ́hún ìbínú.
Allah.
Fúnra rẹ̀ Ọlọ́run ló sọ pé tí bá ti di àkọ́kọ́ Ramadan báyìí, kí á mú Ramadan lọ́la, Ọlọ́run lọ ya gbogbo ẹ̀yin màláìkà burúkú.
أولها الرحمة.
Ẹ bá mi lọ so wọ́n kọ́, ẹ ti gbogbo lẹ̀kún lé náà, ẹ sílẹ̀kùn àlìjánnà lẹ̀.
فتحت أبواب الجنة.
Gbogbo lẹ̀kún náà tì í oṣù yìí, èmi èé bínú yìí máa fi kẹ́yàn ni. Ọwọ́ apín sí mẹ́ta. Mẹ́wàá àkọ́kọ́.
أوله الرحمة.
Kọ́ máa jẹ́ kẹfà àwọn àdúgbò ànábì.
أوله ووسطه مغفرة.
Mẹ́wàá ẹlẹ́ẹ̀kejì kọ́ máa jẹ́ àforíjì fún wọn.
وآخره عتق من النار.
Ẹfi túkú yàkó lọ́rùn wọn kí wọ́n dọ́mọ àlìjánnà.
Aljanna.
Ẹnu mẹ́wàá àkọ́kọ́ tó wá jẹ́ tìkẹ́ lọ́lọ́run wa ni mọ̀ bọ̀. Mẹ́wàá àkọ́kọ́ tọ́lọ̀ ní òun máa kẹ́yàn lọ́wọ́ ní Hafsa máa bọ̀ wá, èyí tó ṣe ń bẹ̀ wọn náà tó.
Arahaba. Allah.
Nínú oṣù tí foríjì yàn ó lè ní. Ẹlẹ́ẹ̀kejì tẹ́ a fi fura, báwo lọ́lọ́run fẹ́ ṣe sànù ẹrú kákàrà ànúgbà náà ni kéèyàn ọ̀rọ̀ ànúgbà anabi Muhammad
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wasallam, anabi ní tí a bá kú, ó wá kú, ìgbà tó kú.
ما من رجل مسلم يموت فيقوم على جنازته 40 رجلا.
Àwa rí àwọn 40 èèyàn níbi jànásà rẹ̀, wọ́n dúró mi sàárẹ̀ ẹ̀ báyìí, àbíjọ fìdáwọ̀ báyìí. Àwa rí 40 èèyàn tó jẹ́ mùmínì tí wọ́n wá sípẹ̀ wá fún un.
لا يشركون بالله شيئا.
A rí wọn fún wọn ṣẹbọ pẹ̀lú Ọlọ́run.
إلا شفعهم الله فيه.
Ànábì ní dídúró tí wọ́n dúró òun, Ọlọ́run ó fi ṣe ìsìpẹ̀ fún. Ẹ wá wo ìyàwó táwa ń bí.
Allah.
Ọlọ́run òróró tó bá wọn náà yóò rí kan ara ẹnìkan tí ó wò, ó lè jọkùnrin nínú wa, ó lè jóbìnrin nínú wa, ó lè jọ méke nínú wa, ó lè jágbà nínú wa.
Allah.
Ọlọ́run ó rí kan tí ó wò yá, mo sì wọlé ẹni yìí, mo forí jì ọ́, ibi tó kù sí òun mo mójú kò mẹ́.
Allah.
Yóò sì wọlé oṣù yọnu yìí tí ìbínú yóò wọ pé ok, ibi tó parí ẹ̀ sínú ó dá ibi tó bá kù láàrin pẹ̀lú rẹ, mo tẹ́wọ́ gbà ọ́, mo yááfì rẹ, mo forí jì ọ́. Torí láyìn kọ́ lọ́wọ́ yááfì yẹn kó forí jì yẹn, kò síṣẹ́ tá a lè ṣe àfi kára àánú gbà. Èyí wọn náà nìran kan wá sọ́dọ̀ Ọlọ́run lérí ìyàtọ̀ lọ yìí. Ìtòsí gbọ́dọ̀ pọ̀jù náà làdúrà àti sàárà. Òun wà ní ẹ̀rọ Al-Qur'ani lẹ́ẹ̀kan nínú fi dùn bẹ́ẹ̀ ṣe ra o. Oore tó kù tẹ́ ẹ lè ṣe fún kò sí mọ́, orí ẹyọ kan tẹ́ ẹ lè ṣe fún náà nìyẹn. Báwọn ọmọ yìí ní ìdí wọn bá là tí wọn bá lu, kò sí surprise pé ń kọ́lé kan fún yá mi mọ́. Yá mo fẹ́ surprise ilé fún mami kí wọ́n fi ṣe bẹ́ẹ̀ di wàhálà tí wọ́n ṣe wá lórí wa yìí ti pọ̀ jù, kò sí surprise mọ́, ó ti lọ. Sàárà yẹn nìkan ní ó wúlò fún un. Gbogbo ilẹ̀ wa ń lọ́rin àjò, tẹ́ bá sì fẹ́ lọ́rin àjò, ẹ̀ mú owó dání. Bẹ́ẹ̀ wọn láàjì wọn ní BTA, ẹ̀ mú dání. Nítorí bá mọ̀ ná owó tó ní tán lọ́hùn-ún, òun lè yàn sẹ́ndì sí ọ ni o, àìsí bẹ́ẹ̀ owó tó sí ni.
Allah.
Dákun, iṣẹ́ òní yẹn fẹ́ gbé dé àkíyàmọ̀ tó tó jẹ ṣé ìta ń ṣe jákujáku yìí náà lẹ́yìn kọ́ lọ́hùn kan gbà á síbẹ̀ sí fi ákínú là ń kí kọ́sà àrọ́jú gbà lọ́wọ́ wa dé. So àmọ́ tí sàárà bá pọ̀ yí pẹ̀sẹ̀ rẹ, sàárà máa pa ẹ̀ṣẹ̀ rẹ fún yàn níwájú Ọlọ́run. Àwọn arú sàárà bẹ́ẹ̀, sàdákàtù járíà, òun ni sáríìtì sàárà tẹ́ máa ṣe fún ẹ̀kọ́ skul fún ní o, ẹ̀kọ́ mọ́sálásí fún ní o, ẹgbẹ́ bọ́ọ̀ fún ní o. Irú Àlùkùránì tẹ́ra yìí, òpin ìgbà táwọn èèyàn bá ń kà á ládẹ́ ó sì máa lọ bá ibi tí wọ́n ń kà Àlùkùránì wọn, Ọlọ́run ni ẹ máa bá fi sẹ́lẹ̀ sàn, ẹ máa ibi ọba kù sí, ẹ jẹ́ kó mójú kó ń bẹ̀ fún un.
Kọ́lọ́hún ó ṣe gbogbo wàhálà tá a ṣe yìí.
Ọlọ́run ṣe gbogbo wàhálà tá a ṣe yìí.
Gbogbo òjírẹ̀bẹ̀ yìí.
Gbogbo òjírẹ̀bẹ̀ yìí.
Gbogbo àdúrà tí wọ́n ṣe.
Gbogbo àdúrà tí wọ́n ṣe.
Gbogbo dáadáa tó ṣe.
Gbogbo dáadáa tó ṣe.
Láàrin òun.
Láàrin òun.
Àtọkọ ẹ̀.
Àtọkọ rẹ̀.
Sẹ́nu kò sí bí àfihàn Ọlọ́run.
Sẹ́yìn kò sí ń bẹ̀ fún Ọlọ́run.
Ọlọ́run wọlá gbogbo dáadáa tí ìyá náà ṣe.
Ọlọ́run wọlá gbogbo dáadáa tí ìyá náà ṣe.
Tó gbélé ayé ṣe.
Tó gbélé ayé ṣe.
Ọlọ́run bá fi ṣèkẹ́.
Ọlọ́run bá fi ṣèkẹ́.
Ọlọ́run bá fi ṣèkẹ́ fún.
Ọlọ́run bá fi ṣèkẹ́ fún.
Ọlọ́run bá wa yááfí ẹ̀.
Ọlọ́run bá yááfí ẹ̀.
Bá a mójú kò níbi àṣìṣe rẹ̀.
Bá a mójúkò níbi àṣìṣe rẹ̀.
Ọlọ́run bá a mójú kò níbi àṣìṣe rẹ̀.
Ọlọ́run bá mójúkò níbi àṣìṣe rẹ̀.
Wọlá gbólóhùn.
Wọlá gbólóhùn.
Tá a gbọ́.
Tá a gbọ́.
Lọ́dọ̀ kanu wa nínú ìjòkó yìí.
Lọ́dọ̀ kan nínú wa tó nínú ìjòkó yìí.
Ìta ànábì sì bí náà nù.
Ìta ànábì sì bí náà nù.
Ànábì lẹ́yìn náà lolùjẹ́rìí. Àtúnṣe àdá láfi ẹ lolùjẹ́rìí Ọlọ́run lórí ilẹ̀.
Ẹni olùjẹ́rìí Ọlọ́run lórí ilẹ̀.
Ni wọ́n sọ pé abiyamọ ni.
Ni wọ́n sọ ni wọ́n jẹ́rìí pé abiyamọ ni.
Bí wọn ò bá rí wọn ò ní sọ.
Bí wọn bá rí wọn ò ní sọ.
Wọlá gbólóhùn ni.
Ọlọ́run wọlá gbólóhùn ni.
Abiyamọ ni.
Ibi abiyamọ ni.
Ọlọ́run wọlá ayé ìgbà.
Ọlọ́run wọlá ayé ìgbà.
Tó fi ṣe wàhálà lérí àwọn ọmọ yìí.
Tó fi ṣe wàhálà lérí àwọn ọmọ.
Wọlá ìgbà tó fi gbé wọn sínú.
Wọlá ìgbà tó fi gbé wọn sínú.
Ìgbà tó dìlífà wọn.
Ìgbà tó dìlífà wọn.
Ìgbà tí ń wà wọn mára.
Ìgbà tí ń wà wọn mára.
Tí ń tọ́jú wọn.
Tí ń tọ́jú wọn.
Tí wọ́n fi dà báyìí.
Wọ́n fi wá dà báyìí.
Ọlọ́run mọ́sà bá wa fi Ọlọ́run bá fi yá Gbogbo ohun tó ṣe láàrin mọ̀lẹ́bí.
Ọlọ́run bá fi kẹ́. Ọlọ́run bá fi yá fi. Gbogbo tó ṣe láàrin mọ̀lẹ́bí.
Ọlọ́run bá fi yá fi ẹ̀.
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 Gbogbo ohun tó ṣe fẹ́ sí.
Gbogbo tó ṣe fẹ́ sí.
Ọlọ́run bá fi yá fi Èyí ó ṣe láàrin wọn àtọ́lọ́run.
Ọlọ́run bá fi yá fi ẹ̀. Èyí ó ṣe láàrin wọn àtọ́lọ́run.
Tẹ́nìkan ọ̀mà.
Tẹ́nìkan ọ̀mà.
Ọ̀dọ̀ rẹ ló ṣe é sí o.
Ọ̀dọ̀ rẹ Ọlọ́run lọ́kà Ọlọ́run jọ rẹ̀ san rẹ̀ gbà.
Ọlọ́run mọ́sà jọ rẹ̀ san rẹ̀ gbà. Ọlọ́run bá wa kẹ́ o.
Ọlọ́run bá wa kẹ́.
Ọlọ́run bá wa gẹ̀.
Ọlọ́run bá wa gẹ̀.
Ọlọ́run bá wa yọ́nú sí.
Ọlọ́run bá wa yọ́nú sí.
Ọlọ́run bá wa ṣekú nísìnyí.
Ọlọ́run bá wa ṣekú nísìnyí fún.
Ọlọ́run bá wa ṣekú sí.
Ọlọ́run bá wa ṣekú nísìnyí fún.
Ẹrú tó mú lọ kẹ́ ni o ṣe o.
Ẹni tó mú lọ kẹ́ ni kò ṣe.
Má ṣe lẹ́rú tó jẹ́ yá o.
Má ṣe lẹ́rú tó jẹ́ yá.
Wá bá wa bu àṣírí ẹ̀.
Wá bá wa bu àṣírí ẹ̀.
Ọlọ́run dákun bá wa bu àṣírí Gbogbo tí wọ́n béèrè.
Ọlọ́run bá wa bu àṣírí ẹ̀. Gbogbo tí wọ́n béèrè.
Ọlọ́run mọ́sàjọ́ jẹ́rọ̀.
Ọlọ́run jẹ́ jẹ́rọ̀ fún.
Ọlọ́run jọ jẹ́rọ̀.
Yóò rí dáhùn.
Tó bá jẹ́ ọ̀gbẹ́dà ìkíyàmá.
Wájú ìkíyàmá.
Nínú àwọn tó ní dójútì ní kò fi sí.
Nínú àwọn tó ní dójútì ní kò fi sí.
Nínú àwọn tó ní dójútì ní kò fi sí.
Nínú àwọn tí ò ní dójútì ní kò fi sí.
Ọlọ́run wá kẹ́.
Ọlọ́run wá kẹ́.
Láti inú sàárè yìí.
Láti inú sàárè.
Kọ́ gẹ́.
Kọ́ gẹ́.
Láti inú sàárè Tí ó fi wá ràánú gbà.
Láti inú sàárè. Tí ó fi wá rí àánú gbà.
Tí ó fi wá wà àlìjánnà.
Tí ó fi wá wọ àlìjánnà nílẹ̀ ra.
Wọ́n sábà wá sí bẹ́ẹ̀ fún Wá jọjọ́ jìnnà síra wọn.
Bá a ṣe bẹ́ẹ̀ fún o. Wá jọjọ́ jìnnà síra wọn.
Ọlọ́run jọjọ́ jìnnà síra wọn.
Ọlọ́run jọjọ́ jìnnà síra wọn.
Bá rọ wọn lójú.
Bá rọ wọn lójú.
Jọjọ́ jìnnà síra wọn.
Jọjọ́ jìnnà síra wọn.
Ọlá títóbi rẹ̀ Ọlá àjẹkà Ọlá àjẹkà rẹ̀ Lápapọ̀ wa.
Ọlá títóbi rẹ̀ Ọlọ́run. Ọlá àjẹkà rẹ̀ Ọlọ́run. Ọlá àjẹkà rẹ̀ Ọlọ́run. Lápapọ̀ wa.
Káṣí wà rọ́ọ̀bù wà rẹ̀ hàn wájẹ̀ náà.
Wọ́n lè fọ̀rọ̀ òwúrọ̀ àánú wa jannatun na'im.